Mo kẹsàn-án gba ìpọ̀kà jẹ́jẹ́ ebe èmi olórí ẹbí. Ọ̀ yìí gẹ́ ọ̀kẹ́ ẹ̀ ọkùnrin ọ̀sìn boyfriend ẹ̀ ọ̀kẹ́ wù ní fún owó ọdọ́sùn lówó ẹ̀ ọgbọ̀n ya poison ara ẹ̀. Orí mi ò mo ẹ̀rọ dàbọ̀ mo kémàtì mi ròde. Mo ní meeting pẹ̀lú commissioner police, IG, president gan ni mo ní meeting pẹ̀lú wọn bẹ́ẹ̀ náà olú ti asán. Mo ń bẹ̀ kẹsàárì ní kẹsàárì wíkínà kan ń jẹ́jẹ́ tí dúdà bọ̀ ó. Dùkú náà dúdà tó bá mi yọ aláàtì sójú ẹ̀ alẹ́ o. Wí gorí ẹ̀ tó bá mi yọ alẹ́ o. Igòdì ó gbé yín ẹ̀ tó bá mi yọ alẹ́ o. Èyí kẹ́nẹ́ jẹ gbọ́dọ̀ jẹ́ ọ̀ tó bá mi yọ torí bẹ́ẹ̀ ni àwọn náà mójú rí gẹ́gẹ́ kí nìkan ẹ̀. Torí kí bá tọ̀rọ̀ pàdé, òun náà mú láwọn ní àtètè jóná. Èmi náà dẹ́bi nífẹ̀ẹ́ tètè jóná. Wo kó bá torí ọkùnrin mẹ́sàn-án kú ní ìwé ń ọkùnrin 700 million á gba orí sàárẹ̀ kọjá. Wọ́n ti ṣe kíní yẹn gan lórí sàárẹ̀ ẹ̀. Tó yẹ pé ọdún wà lójú ẹ, mo fẹ́ ṣe nǹkan tẹ́gbẹ́ ń ṣe. Ó jẹ́ lọ farabalẹ̀ tó bá kó kàn kú fẹ́rẹ̀ dání. Ilé ayé ilé asún bẹ́ẹ̀ ni.